Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí, a máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn bá ti rí báyà wa kì í sọ ètí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ tó bá ti subscribe, bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Bóyá ẹ̀ka sojú abẹ́ǹkó bóyá.
O gbogbo wa ni a kí o, a kí wa tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, a kí wa tológun tológun o. Bí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ̀yin ènìyàn wa, ó dójú ẹ̀ báyìí o. Ẹ gbé ọba, ẹ gbé joyè, ẹ gbé baálẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọn náà ti rí ojútùú sí ìṣòro tó wà ńlẹ̀ yìí o. Wọ́n ní kó gbé ọba, kó gbé baálẹ̀ o. Àwọn ọba tí wọn ò sọ̀rọ̀ báyìí, wọ́n ní kí wọ́n fi mẹ̀kúnnù sílẹ̀ o. Ẹ fi mẹ̀kúnnù sílẹ̀, mẹ̀kúnnù kọ́ ló ṣẹ̀yìn. Update lórí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tó wà ní àkàkà àwọn ajínigbé, update àmúwá fún wa lórí ẹ̀ o. Ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọ́n ti sọ̀rọ̀ o. Ọba Ghandi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọ́n sọ̀rọ̀ o. Àkọ́bí Tinubu náà sọ̀rọ̀ o. Wọ́n ní ẹ palẹ̀ gbogbo àwọn ọba mọ́. Ṣé àwọn nǹkan tí wọ́n ní sọ́wọ́ tí wọ́n dákẹ́, tí wọ́n ò sọ̀rọ̀ báyìí, bóyá tó bá ti kàn wọ́n, bóyá tó bá yẹ pé ààfin wọn ni wọ́n ń wọ̀ tí wọ́n ń kó wọn, bóyá wọn á lè sọ̀rọ̀. Àwọn nǹkan tí wọ́n ní tí wọ́n da agbádá bò yẹn, àwọn oògùn tán ní, àwọn agbára tí wọ́n ní, gbogbo nǹkan ìṣẹ̀báyé tí wọ́n ní tí wọ́n da agbádá bò, tí wọ́n ń gbé lọ sí patí yẹn, bóyá tó bá ti bẹ̀rẹ̀ sí ní kàn wọ́n nígbà yẹn, wọ́n á jáde, wọ́n á sọ̀rọ̀, wọ́n á gbé ìgbésẹ̀. Ọjọ́ 15 leléyìí tí àwọn ọmọ ọlọ́mọ tán ti wà ní àkàkà àwọn agbésùmọ̀mí. Kò sọ́ba, kò síjòyè tó sọ̀rọ̀. Bóyá tó bá ti ń kàn wọ́n, tí wọ́n ti wọlé gbé wọn, bóyá wọ́n á sọ̀rọ̀. Àwọn bandit tàbí agbésùmọ̀mí, ẹ fi mẹ̀kúnnù sílẹ̀. Mẹ̀kúnnù kọ́ ló dáràn yín, mẹ̀kúnnù kọ́ ló ṣẹ̀yìn. Eléyìí tó wà lẹ̀, ó ti clear, ó ti clear báyìí, gbangba gbangba ló ti hàn sí gbogbo àgbáyé báyìí wípé politics lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ má fi ẹ̀mí àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ mẹ̀kúnnù, ẹ má fi play political, ẹ má fi ṣe òṣèlú. Àwọn tó gbéṣẹ́ fún yín láti gba Jonathan láti 2014, àwọn ní kẹ́ máa lọ fún. Ẹ fi mẹ̀kúnnù sílẹ̀. Mẹ̀kúnnù tó òrò ń jẹjẹ, àwọn lẹ ti ká mọ́. Mẹ̀kúnnù tó rí ìgbé ayé gidi lò, tí wọn ò rí owó iléèwé san, àwọn lẹ ti kó tira. Láti ọjọ́ 15, on the 15 oṣù yìí ni wọ́n kó wọn. Èní ní 30 ọjọ́, ó ti pé ọjọ́ 15 báyìí tí wọ́n ti wà bẹ́ẹ̀. Ṣèyí Mákindé, ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé lórí nǹkan tó wà lẹ̀? Ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá sẹ́, kí lẹ̀ ń ṣe? Màá fi fídíò sí kẹ́ bá wa gbọ́ wípé tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní gbé ọba, ẹ wọlé kẹ́ ẹ kó wọn ẹ, torí àwọn ló wà ní ipò àṣẹ, àwọn ló wà ní ipò adarí tó yẹ kí wọ́n sọ, tó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀. Bóyá tó bá jẹ́ pé àwọn ni wọ́n gbé tàbí ọ̀kan nínú àwọn ọmọ wọn ni wọ́n gbé, bóyá wọ́n á ti sọ̀rọ̀, wọ́n á ti wá nǹkan ṣe sí. Ṣùgbọ́n gbà tí kò kàn wọ́n, òun ni wọ́n ti fi sọ̀rọ̀, tó jẹ́ pé òde ó wà ń bẹ̀, party ni wọ́n ń lọ lọ́lọ́kan òjọ̀kan, wọ́n ń kó agbádá ń wọ̀ sọ́rùn, wọ́n ń lọ party kákàkiri. Ṣé àsìkò party là wà yìí? Ṣé àsìkò party leléyìí? Ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ̀yin ọ̀tọ̀kùrú ìlú tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ mọ̀ wípé ẹ̀yin náà ló yẹ kó dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Gbogbo olówó ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní jet, gbogbo ẹ̀yin pásítọ̀, ẹ̀yin dà? Níbo lẹ wà? Ẹ̀yin general overseer, níbo lẹ wà lórí nǹkan tó ń pásítọ̀ gẹ́gẹ́ bí general overseer, ìgbésẹ̀ wo lẹ gbé lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí? Ẹ̀yin ènìyàn wa, ẹ bá wa pín ètò ìbẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa. Ní ìgbà tí à ń sọ̀rọ̀ lórí ìkànnì yìí, mo máa ń tẹ̀ mẹ́nu wípé àwọn tó wà ní àárín wa tó ń gbé nílẹ̀ Yorùbá, wọ́n wà more dangerous gan ju àwọn tó wà nínú igbó lọ. Ọwọ́ ba Sẹ́ríkí Fúlàní Ìjẹ̀bú Òde. Ẹ̀ ní Sẹ́ríkí nílẹ̀ Yorùbá, wọ́n yan adarí láàrin ara wọn. Sẹ́ríkí Ìjẹ̀bú Òde, òun ni ọwọ́ ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tẹ̀lé ní, tó jẹ́ wípé ọmọ ẹ̀ pẹ̀lú àwọn tó ń jí àwọn èèyàn gbé. Àpò ṣakaṣaka Tí wọ́n fi ń gba ransom, òun ni wọ́n lọ rí nínú ilé ìdáná wọn bí tí wọ́n gbé pamọ́ sí pẹ̀lú ẹgẹrẹmìtì owó. Inú ilé ìdáná Sẹ́ríkì Ìjẹ̀bú Òde tí wọ́n mú lé ní ọmọ ẹ̀, wọ́n ní ọmọ ẹ̀ ojúbà ìwòrò ó sá lọ, ṣùgbọ́n wọ́n mú bàbá. Àpò tí wọ́n fi ń gba ransom, tí wọ́n fi ń gbowó fún wọn, òun ni wọ́n rí nínú ilé ìdáná wọn tí wọ́n gbé jáde. Wọ́n ní Ìbàdàn Express Road sí Ìjẹ̀bú Òde, along ibẹ̀ yẹn ni wọ́n ní ibùbá wọn wà, ibẹ̀ ni wọ́n pàgọ́ sí. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Ìbàdàn Express Road sí Ìjẹ̀bú Òde sí Ògùn State, ọmọ Sẹ́ríkì Fúlàní, Sẹ́ríkì Fúlàní, ọmọ ẹ̀ òun ni wọ́n ló ń jí àwọn èèyàn gbé. Bàbá ẹ̀ dẹ̀ náà òun mọ̀, ó lóun mọ̀ pé ó ń ṣiṣẹ́ ajínigbé, pé òun rò bóyá ó ti ronú pìwàdà ni. Ẹ̀yin náà ẹ̀ máa gbọ́ nígbà tí wọ́n mú dágọ̀ ọlọ́pàá, ó ní òun mọ̀ pé ọmọ òun ń ṣiṣẹ́ iṣẹ́ burúkú yẹn, Fúlàní ni o. Ṣé ẹ ti wá rí pé àwọn tó ń gbé àárín wa àtàwọn, mo sọ lórí ìkànnì lánàá wípé àwọn tó ń gbé láàárín wa pẹ̀lú àwọn tó ń gbé nínú igbó, agenda kan náà ni wọ́n ní, wípé gbogbo wọn pátápátá kò yẹ kí a jọ máa gbé papọ̀. Kò sí nǹkan tá ní ká jọ máa gbé papọ̀. Kò sí pé ẹ kí àwọn tó wà nínú igbó kó kọjá wá sí ìgboro, kó máa wá gbé, kó máa wá rent ilé. Kò sí nǹkan tó jọ ọ́. Tí a bá ṣe yẹn náà, kò tí ì sí ìyípadà kankan, á jẹ́ pé a ṣì ń tanra wa ni. Màá fi ohùn sí kẹ́ bá wa gbọ́ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ̀yin ọba, tẹ́ ẹ̀ bá ti sọ̀rọ̀, gbogbo ará ìlú á máa pariwo síta wípé ẹ̀yin agbésùmọ̀mí o, ẹ fi mẹ̀kúnnù sílẹ̀ o, ẹ gbalé gómìnà lọ, ẹ gbalé rep lọ, ẹ gbalé lọ́balọ́ba, ó lè baálẹ̀ tí wọ́n wà nínú ìlú tó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀, tí wọ́n ò gbé ìgbésẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Bóyá tó bá ti bẹ̀rẹ̀ sí lọ ń gbé yín lẹ́yọ kọ̀ọ̀kan, bóyá ẹ sọ̀rọ̀ nígbà yẹn. Àkọ́bí Tinubu, gbóhùn sókè. Ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá wa gbọ́ yìí, tó bá mú yes yes wá, ẹ jẹ́ ká rí, torí a máa ń pé ń gbọ́n ni, a kì í pé ń gọ̀. Lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, mo lérò wípé ojútùú máa wà sí. Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí í gbé àwọn tó yẹ kó sọ̀rọ̀, tí wọ́n ò sọ̀rọ̀, tó bá ti ń kàn wọ́n, gbogbo agbára tí wọ́n ní tí wọ́n dáwọ́ bò yẹn, wọ́n á gbé síta ní kíákíá. Ẹ gbóhùn sókè.
Nigeria, my name is just Adeto. Nigerians, wipe your tears. Ẹnu omijé yín nù, solution has come to banditry. Hands off. These inhuman people, it has come. All of us, we need to come together. Eh? You heard what the president said. The president said that we should start to pray. A ti fẹ́ gbàdúrà báyìí. We are going to pray. We are going to pray cocktail prayer. Wọ́n rán pẹ́ ní cocktail prayer. Please, I want you all to listen very well. The cocktail prayer that we are going to do now. If you be witch, be ready to join us. If you be wizard, mami water spirit, aláwo, oníṣègùn, everybody, anything wey we get, plus religion, plus culture, plus African, we need to team together now. Because it's like all the Holy Ghost fire, fire wey we dey do, eh? Our politicians, our leaders, eh? They go dey give the gods of the land when they hungry, then they give them food. Our prayer no reach anywhere. So all of us need to put our sentiment aside. Eh? Me, I be born again. Another one be Muslim. Another one be witch. Another one be wizard. Another one be alawo. Let us put sentiment aside. All of us, we need to come together and pray. One prayer. One prayer only. And the prayer is, we want to turn the First Lady of the Federal Republic of Nigeria to the Esther of our time, the Delilah of our time, the Eve of our time. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, pastors, anyone wey una want to, aláwo, witches, wizard, tó bá jẹ́ àṣàsí, àránsí, ọfà, ègún, àṣẹ, àfọ̀ṣẹ, gbogbo nǹkan tẹ́ bá lè lò, ẹ pé orí First Lady Rẹ̀mí Tinubu, ẹ pé pa kó lọ bá ọkọ ẹ sọ̀rọ̀. Eve ló gbé apple fún Adam, so let her go and manifest the power of a woman. You go give your husband instruction, and this is the instruction. Your husband go call Jonathan. When this banditry started, Jonathan should come and tell us how they started this negotiation and this business that is going on, because obviously everything now is looking like transaction. Politics in Nigeria is business.
Business ni.
Religion in Nigeria is business. Banditry is business. Even the government itself now, obviously, the way things are looking, It's like it's business. Now, they will go and call these bandits. Aṣíwájú, ẹ ṣe báyìí, kò sí kankan. Let the citizens be behind you. Àwọn tó ní ilẹ̀, tó ní òkè, wọ́n fẹ́ wà lẹ́yìn yín. Ẹ gbọ́ síyàwó yín lẹ́nu. You will call the bandits. You will tell them to bring the agreement that is on ground. Why they will be kidnapping innocent children? They should stop kidnapping innocent children. We are not stopping them from doing banditry o. Láyé. But they need to change strategy. We got new clients, new customers for them. The bandits should start kidnapping our obas. Let us start from there.
Ló bá tán.
Ìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní gbé ẹ̀yìn ọba, ń bá fi ṣe ìṣẹ̀ǹbá ilẹ̀ Yorùbá, ẹ̀ kó jáde. All the Eze Ndị Igbo, all the sultans, all the obas, let them start kidnapping them. Aṣíwájú, sign the goddamn agreement.
Ló bá tán.
Let there be an agreement. Leave citizens alone.
Ó dojú ẹ̀.
Let them carry all those ones. Shebi the other day we saw a video of where one man say he get juju. As dem blow the juju, bandit is sleep. Let it be the gods of the land versus the ammunition. When they start to carry all the obas, when they carry them, àwọn agbára ìṣẹ̀ǹbáyé tó wà lọ́wọ́ yín, àwọn táwọn bàbá wa jogún fún yín, ẹ kó bọ́ta.
Wọ́n á kó bọ́ta tó bá kàn wọ́n.
Nation building starts from family to community, from community to society, because it becomes a nation. Let us start from individual clans. Let them begin to kidnap all the obas. Ẹ kó wọn. Ẹrú àwọn nìyẹn. Ẹ kó wọn. Tó bá ti gbẹ́rù àwọn yẹn, all the witches and wizards that is in Ilé Ifẹ̀, wọ́n ní máa kó wọn jáde.
Wọ́n á jáde.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní attack àwọn bandits.
Bẹ́ẹ̀ ni.
Olówù ẹ̀kọ́ ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́.
Ó dojú ẹ̀.
Obas Ọ̀yọ́, ẹ̀kọ́ wọn, ògùn burúkú wà lọ́wọ́ wọn, kò sábẹ́ bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ party kiri ni.
Ó yà mí lẹ́nu.
Aṣíwájú, listen to the citizens. Leave those sycophants alone. Now, number two. Number two.
Ó ti wá dojú ẹ̀.
Ó kù. Àwọn bàbá tó ń dọ̀fẹ́, irú àwọn bàbá Samson. Bandits carry them dey go. Leave innocent children.
Kó fún àwọn ọmọ ọlọ́mọ ńlẹ̀.
Good clientele base. When they begin to hold the people that are supposed to be securing the land, protecting the lives of people, they will sit right. But they will bring everything they inherited from our great grandfather out. So, God, Obaship will not be by politicians. Let it be by the people that can secure and protect the land. Ẹ kó gbogbo wọn lọ. Bàbá Adébóyè, sacrifice èyí tẹ́sí náà tó. The biggest religion in Nigeria is Christianity, and you have the biggest church, First Lady and your pastor. Now, all those Redeemed churches, to buy children in all these vulnerable communities, let them move them to Redeemed camp. School dey there can take more than 10,000, 30,000 children. Food dey there, facilities dey there. Baba Adeboye, èyí tẹ́ ṣe inú ẹ̀sìn náà tó.
Ó tó.
Let them use your place to secure the lives of citizens first. As e be say no fit pursue First Lady, help First Lady. That money wey una wan come take the election, let them give it to each community to build walls and barriers, fence their communities round away from the bushes.
Àbí?
Then, báwo the money wey una wan election, ẹ lọ kó drone wá. Ṣé ní gbogbo ibi táwọn bandit wà, ẹ bomb wọn dànù.
Kò yé mi o.
Ẹ bomb wọn
Owó tí wọ́n ń ná fún election yẹn, ṣé wọn ò lè lọ fún wọn security ni?
If you can do this one, you have won the heart of citizens. You are going to become the hero of democracy. Listen to the citizens.
Adétọ́ ayé àdá.
You see these citizens that you dey take small small eye look, you dey listen to those politicians that only came to steal and destroy. They will be giving you correct idea. Aṣíwájú, government of the people, by the people, for the people. Come close to citizens. Ẹ tẹ́ etí nílẹ̀ kẹ́ máa gbọ́ advice. All this strategy they will be giving you. Just sign the goddamn contract. Go and meet bandits and realign with them. Sign new contract. Then all those police officers, when we say now only when things happen, you are deploying them. Let every community have police. They just sit down for office, wọn ò rí nǹkan kan ṣe, then they press iPhone 17. Everybody leave the office. All police officers, no matter your rank, let them be in the bush. Let them secure the lives of our citizens, our minors, our leaders of tomorrow.
Ẹ kó gbogbo àwọn ọba wa. Don't leave anyone. Ogun burúkú wà lọ́wọ́ party ló ń lọ. Wọ́n ń fẹ́yàwó, wọ́n ń bímọ. The other day last year, Obas of Lagos wife, those ones do meeting. Dem go collect all, dem wear white. They could not discuss anything concerning security. They were discussing how their kings are beating them. Ẹni pé wọ́n níṣẹ́.
Wọn ò níṣẹ́.
Aṣíwájú, betray all of them for the loyalty of this country. It's simple.
Ó ti get started báyìí.
Let us start from here. When we do this one 6 months, it's either the bandits will face the gods of the land or you will know that you don't have the interest, because all the people surrounding you, I don't think they are giving you advice. Wọ́n fún yín advice.
At all.
Tó bá ń fún yín advice, ẹ ti betray wọn. If you can carry confidence, the confidence that you raise àwọn politicians, you see the primary election and àwọn area boys yẹn kí ẹ kí àwọn bandits láyà, ẹni kó kó gbogbo àwọn bá sign them off. Ẹ ta wọn dànù, wọn ò wúlò fún wa. Ọ̀pọ̀ ti bímọ tó máa ṣẹ̀yìn ẹ̀.
Yóò tán.
Nígbà tẹ bá kó wọn ẹ, the real security of the land, they will use it to kò sẹ́ni tó.
Ẹjọ́ ẹ̀yin wo lẹ gbàrọ̀ táyé tó ń sọ yìí o, ká máa rí yes.
Be shouting. This is part one. Part two is coming. We must deliver ourselves. Nobody dey pray any prayer, dey frustrate, dey type English again. E no fit solve this banditry. They know what is eating us. So they will carry innocent children, 2 years old children, pregnant women. They know that we cannot sleep. We are ready to sleep. Aṣíwájú, listen to the advice of the citizen. Ẹ kó gbogbo àwọn ọba yẹn. This is not about I love. Ọ̀ní má bínú o. Onírìṣà, I know you are my person. Ẹ ní bínú. All the obas wey I sabi, make una no vex. This is the time that you people should sacrifice for the land. Our forefathers, the labour of our heroes saved us. And you know, and make sacrifice.
Àbí?
So that you will bring all the juju, all the security, all the brain in your head and use it to protect the land. Because of the land are not dead. You will now, we that we are prayer warriors, àfikún fún yín, there will be no waste.
Ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o. Ẹjọ́ ẹ̀yin ènìyàn wa, ilé náà pè ní gbàǹkangbì. Kí ló ń tẹ́ ẹ bá wa rí sí ohun tí Adé tó ń sọ ìṣe tó bá mú yes? Àwọn ọba tí wọ́n jẹ ní 1890, 1780, gbogbo àwọn ọba aládé ńláńláńlá nígbà tí ogun Kírìjí, nígbà ogun 1840, ogun Jálumi, tí wọ́n bá ń kágbádá wọ̀, tí wọ́n ń tòyàwó rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, tó jẹ́ pé òde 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 ni wọ́n ń lọ. Ṣé àwọn ọba tó wà ń bẹ̀, ṣé wọ́n á rí orí àpèrè jọba sí? Ayé yẹn á da lórí Facebook, wọ́n ní "I agree, yes, 100%." Ẹ̀yin tẹ́ ẹ bá gba ọ̀rọ̀ tí ayé tó ń sọ yìí, àmọ̀ràn tó mú wá yìí wípé sẹ́ òun ló lè mú ojútùú, torí tá a bá wo sàkún bí ọ̀rọ̀ yìí ṣe ń ṣẹlẹ̀, àtọba àtolóṣèlú wọ́n ti dìkan, àti pásítọ̀, gbogbo wọn ti corrupt. Business ni wọ́n túbọ̀ fi ń ṣe ọ̀rọ̀ banditry yìí ṣe. Ẹ̀yin agbésùmọ̀mí, ẹ dákun, mẹ̀kúnnù tẹ́ ẹ kó sí tira yẹn, ẹ kàn fìyà ń jẹ wọ́n ni, wọn ò nẹ́ṣẹ̀ kankan lọ́rùn. Àwọn tó ń wa gold inú ìlú tó ń tà á, ẹ lọ fún wọn. Ó ṣe jẹ́ mẹ̀kúnnù lẹ lọ fún? Gẹ́gẹ́ bí ohun tí Adé tó ń sọ, ó ní kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ń wọlé, kẹ́ ẹ kọ́ba, kẹ́ ẹ kójòyè, kẹ́ ẹ kó gbogbo wọn, ẹ fi mẹ̀kúnnù ńlẹ̀, ẹ fi àwọn ọmọ iléèwé ńlẹ̀, wọn ò lẹ́ṣẹ̀ kankan lọ́rùn, wọn ò ṣẹ́ni kankan. Kí ló dé? Wọ́n kàn wá ń bẹ̀ ní ọdọọdún náà fi ń ṣèpàdé, ìpàdé lọ́balọ́ba, ìpàdé níjòyè níjòyè, ìpàdé gómìnà ẹ, gómìnà South South, gómìnà South West, àárí kankan tó ṣẹlẹ̀. So wọ́n ń tàn wá ní. Bàbá mi, ẹ má bínú, ẹ káàbọ̀ sórí ètò wa.
Yes, ma.
Ẹ palẹ̀ gbogbo wọn mọ́, kò sí èyí tó wúlò fún wa. Kí ni ìwúlò wọn?
Mo agree pẹ̀lú nǹkan tí Adé tó ń sọ 100%.
Ayé yẹn á dáa.
Ṣe rí, èmi àtẹnìkan sọ̀rọ̀, ọ̀rọ̀ Yorùbá máa ń kábi lára. Mi ò sí ní Nàìjíríà, ìlú òyìnbó ni mo wà. Bá tiẹ̀ sẹ́ pé mi ò fẹ́ wá sí ilé mọ́, ilé ni mo wà níbi tí mo wà yìí. But ọ̀rọ̀ Yorùbá ó ká mi lára gidi gan. Èmi àti ẹ̀gbọ́n kan sọ̀rọ̀ ọjọ́ kan. Ṣe rí àwọn politicians wa, àwọn ọba, àwọn olórí, àwọn tó kàwé, wọ́n ti influence àwa Yorùbá tó yẹ pé gbogbo Yorùbá ńlẹ̀ Yorùbá sì á lè ronú dáadáa mọ́. A lè ronú, Yorùbá ò ronú dáadáa mọ́ o. Lódì lódì, Ẹ wá wo àwọn tó ń rò pé àwọn kàwé, àwọn wà exposed. Tẹ bá sọ̀rọ̀ nípa pé à nǹkan táwọn Fúlàní ṣe, nǹkan táwọn Ìgbò ṣe sí wa pé kò dáa, káwá bá ṣe máa wá máa sọ pé wọ́n Nàìjíríà. Kí ló ń jẹ́ wọ́n Nàìjíríà? Wọ́n Nàìjíríà ti pa Yorùbá, ó ti ìran Yorùbá ti fẹ́ tán o. Tẹ bá rò pé in the next 100 years wọn ní gbalẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká tútù ẹ̀ dànù because we are too liberal. Mo máa ń sọ every time, àwọn ọmọ wa ṣe ni wọ́n fáwọn àjèjì. Ìwà àjòjì ni àwọn Yorùbá nísìn, ìwà àjòjì, ìwà don't care, ìwà bí àwọn ọmọ Ìgbò, ìwà àwọn ọmọ Fúlàní. Sorry, kí n mo fẹ́ mention orúkọ kan, Adéyínká Grandson, olóṣì ojú mi, olóṣọ mi di ẹni tó jẹ́ pé I'm an hardcore Yorùbá person. Ó ní àwọn obìnrin Yorùbá pé a lot of them ló ti ṣe aṣẹ́wó, tó yẹ pé ọmọ àjèjì ni wọ́n gbé sí inú ilé. Ọmọ àjèjì. Ẹ wo Ọbásanjọ́. Ọbásanjọ́ ò ń ṣe Yorùbá. Even wọ́n gbọ́ pé bàbá tó wà mẹ́ẹ̀sì gan ò ṣe Yorùbá. So wọ́n ní ilé tó bá tòrò, ọmọ ọbẹ̀ ò tí ì dàgbà. Nísìnyí àwọn ọmọ àlè Yorùbá tí wọ́n pọ̀ lóríṣiríṣi, wọ́n pọ̀ tọmọ Yorùbá mi a máa kárí orúkọ ẹ̀, òun jẹ́ kinní kan ẹ̀, orúkọ Yorùbá, but kọ́ tó máa sọ lẹ́nu, ẹ máa wò pé ó dà pé wàhálà ti dé bá wa o. So ẹ̀gbọ́n tí mò ń sọ yẹn, back to that kinní, ó ní àfi tí half ìran Yorùbá tó bá wà wiped off lórí wa máa pé. Tí half ìran Yorùbá ṣe bí 60 million ó pè wá, by the time tí wọ́n máa finish wa, tá a bá máa kú 10 million, then orí wa pé, à lè ronú dáadáa cause pàṣẹ wáyé àtọ́ba àtìjòyè àti politician, orí wa ò pé. Kí ni wọ́n dẹ̀ wá ṣe? Nǹkan tí wọ́n táwọn politicians àtàwọn ọba yìí ṣe ni pé wọ́n ti pauperize àwọn ìran Yorùbá. Ẹ máa wo àwọn ọmọ tó yẹ kí orí wọn pé, kó máa ṣe nǹkan mèremère. A lot of them cannot think well anymore because survivor ni wọ́n think, survivor. That's why one politician will come and give them ₦500, bá tẹ̀ka fún un. Wọ́n ti Pauperize gbogbo ọmọ àjèjì.
Indomie.
Àwọn Ìgbò wá wá, Adéyínká sọ pé àwọn ọmọ Ìgbò wá fi slippers wá sílẹ̀ Yorùbá pẹ̀lú nylon bag lọ́wọ́, wá wá ṣe crime oríṣiríṣi nílẹ̀ Yorùbá. Ẹ máa wo gbogbo, à ń sọ fún gọ́ọ̀mẹ̀ntì náà pé àwọn ọmọ Ìgbò, apart from Fúlàní o, àwọn ọmọ Ìgbò, oríṣiríṣi nǹkan ni wọ́n ṣe sílẹ̀ Yorùbá. Mo lọ́lé last year, mo hòtẹ́ẹ̀lì tí mo dé sí, ọ̀rẹ́ mi wá kí mi, mo rò pé mo fẹ́ ṣe ní àlejò. Mo ra wine tó dáa tí mo rò pé ó wà expensive. Ó lóun ò mú, ó wá fi kíní kan hàn mí, ó ní gbogbo nǹkan tó wà ń tà ń sìn fake ni. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wá dẹ̀ ń gbọ́ gbogbo kíní, adẹ̀ ń pariwo lójoojúmọ́, à ń pariwo, wọn ò bìkítà. À ń pariwo pé wọ́n pa wá, bí Fúlàní ṣe ń pa wá nínú igbó ni àwọn Ìgbò ń pa wá nínú ilé. Wọ́n máa Bọ́ọ̀sì pé àwọn làwọn ní Èkó, làwọn ṣe kínní.
Pẹ̀lú fake.
Ibo ló ti rí owó tó fi ṣe kínní? Ṣé ó kọ́ wá láti ibi tó ti ń bọ̀ ni? Ìgbà táwọn wà kékeré, gbogbo armed robbery tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, Èkó ni mo dàgbà sí, gbogbo armed robbery tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, àwọn ọmọ Ìgbò ló wà bẹ́ẹ̀ tó bá jalè tó wó proceed owó yẹn, wọn á lọ ra nǹkan ní China, wọn á máa tà á. Ẹ wo gbogbo fake products, fake electronics, fake ẹ bá rántí ìgbà gangan ìgbà tó ń sì máa ṣe cassette àwọn Yorùbá kínní tó yẹ pé ṣe ni wọ́n adulterate ẹ̀, bàbá sọ àláfẹ́ parẹ́ lẹ́yìn ìgbà tó ń ba ayé ẹ̀jẹ̀. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá tó yẹ pé àbìkítà, àrònú pé àwọn ibi ṣe wọ́n pa wá, wọ́n lè fi afẹ́fẹ́ sí i. Fúlàní ò tiẹ̀ fi tiẹ̀ ṣe kíní, àwọn yẹn wọ́n dúbọ̀ àwọn èèyàn, wọ́n pa wọn. Ẹ wo ní ṣẹ́rí, ó kà mí lára gidi gan ni. How can Fúlàní kó kúrò ní ibi tó ti ń bọ̀, kó dẹ̀ wá sí ilẹ̀ Yorùbá, kó dẹ̀ wá pa àwọn èèyàn, á dẹ̀ bìkítà, á dẹ̀ dìde ká nípa ká jẹ wọ́n run nílẹ̀ Yorùbá. Mo sọ fún yín ní bí nǹkan bíi last 2 weeks, mo ní kílórúkọ ẹ̀ tí ń jẹ́, láti Ìbàdàn àgbà Akálà Ìṣẹ́yìn lọ sí Akálà Road Ògbómọ̀ṣọ́, a rí ọlọ́pàá kankan. Àwọn tá a rí ni Fúlàní.
Àwọn Fúlàní lẹ́rìí pẹ̀lú igi wọn lọ́wọ́.
Àwọn Fúlàní.
Àtìbọn.
Ẹ jẹ mọ́ ṣe àṣírí oríṣiríṣi ló ń tú káàkiri káàkiri. Bó ṣe sọ bí Fúlàní ṣe ń ṣe tiẹ̀ ní bíbọn ṣe tiẹ̀. Fúlàní, gbogbo nǹkan tó ń wá ṣe nílẹ̀ Yorùbá, wọ́n wá jí wa ní àwọn resources ní Ọ̀yọ́ reserve. Wọ́n ròyìn resources tó wà ń bẹ̀, uranium wà ń bẹ̀, oríṣiríṣi ló wà ń bẹ̀. Tíbi tẹ́ bá ti rí insurgency, terrorism, nǹkan kan wà nílùú yẹn.
Nǹkan àlùmọ́ọ́nì ibẹ̀ náà jókòó tì.
Nǹkan àlùmọ́ọ́nì bẹ̀. Federal government dẹ̀ mọ gbogbo kíní bá ẹjọ́. Ẹ bá wa béèrè lọ́wọ́ Tinubu, pact wo ló ní pẹ̀lú Fúlàní láti máa pààrọ̀ Yorùbá?
Hey.
Agreement wo ló ní pẹ̀lú Fúlàní láti máa pa ìran Yorùbá?
Àtàwọn gómìnà.
Àwọn Yorùbá gbọ́ fúnra wa, kí ló ṣe wá tara ò ta wá? Wọ́n pa wá lọ́sàn-án, lóru, lójoojúmọ́. Ipò ń ṣe tiẹ̀, Fúlàní ṣe tiẹ̀, adẹ̀ ń wò bí ọ̀dẹ̀. Ṣé wọ́n ti gbéran Yorùbá, wọ́n ti gbé wa ṣépè ní? Ara ò ta wá, ara kankan ò ta anybody. A ní kọ́tà ìgbọ́n yẹn sọ, mo sì máa, mo believe bó sì máa ṣẹlẹ̀. By the time tó máa pa half ìran Yorùbá, orí wa máa pé. Àwọn ọmọ Ìgbò, àwọn yẹn fẹ́ gbalẹ̀ wa, wọ́n dẹ̀ ṣe, wọ́n ṣe fún wa, wọ́n fi hàn wá bá a fẹ́ gbalẹ̀ wa. Ẹ wo Èkó tó ọmọ Ìgbò wá láti Anambra, ọmọ Ìgbò tí ò kó kọ̀ọ̀kan wá kó máa fọwọ́ lálẹ̀ ilẹ̀ Yorùbá.
Fake product, oògùn. Ọlọ́run ló mọye àwọn èèyàn tí oògùn ti pa dànù pẹ̀lú fake product tí wọ́n ṣe.
Àmọye tọmọ Ìgbò bá ń bọ̀ sí pé òun ra, òun ṣe kíní kan, níbo? Ẹ bèrè lọ́wọ́ ẹ̀. Mo sọ kọ́kọ́ nígbà tí mo write kíní yẹn, mo ní kí Lagos State government kó ṣe audit àwọn Ìgbò, àwọn ilẹ̀ tó ń rà, kó ṣe audit wọn. Níbo ló ti rí owó tó fi ra ilẹ̀, tó fi ra ilé? Níbo ló ti rí owó? Kó wá sọ. We need to deal with ourselves first. Níran Yorùbá, a ní láti deal pẹ̀lú ara wa. Bí Dẹ́tọ́rọ́ ṣe sọ lẹ́ẹ̀kan, gbogbo àwọn ọba, gbogbo àwọn ìjòyè, gbogbo àwọn baálẹ̀, gbogbo àwọn politicians wa, ká fi wọ́n rúbọ, ká fi wọ́n rúbọ. Tá bá ti fi wọ́n rúbọ, èmi sọ fún wọn o, hardliner lèmi, mi ò kọ anything. Mo ṣe wà, mi ò kọ anything. Ṣe rí, I believe in Yorùbá conservatism, and in Yorùbá conservatism, mo ka ìwé arákùnrin kan bí ó ṣe kúrò ní Amẹ́ríkà tó lọ form espionage kìíní, Mossad. Mossad serve the interest of the Israel alone. We need that kind of organization láàrin Yorùbá. Ká ṣaláwájú àwọn tá a kàwé.
Mossad.
Gbogbo àwọn Mossad, ṣe ẹ mọ̀ Mossad? Mossad is the like CIA, like the CIA of Israel. Gbogbo àwọn tó ń kígbe Sharia, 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 wọn àkàkọ́ eliminate wọn náà, ká fi ẹ̀jẹ̀ wọn wẹ̀. Èyí tó wà ní Ògbómọ̀ṣọ́, èyí Mufti Ìwó, ọba Ìwó, kákọ́ fi ẹ̀jẹ̀ gbogbo wọn wẹ̀, ká fi bọ ilẹ̀ Yorùbá. Tá a bá ṣe yẹn, I'm telling you, àwọn ọmọ àlè yìí wọ́n máa ta ilẹ̀ Yorùbá, wọ́n máa ta wọn ọ̀dẹ̀ ní wẹ̀yìn wò. They are so selfish, they are so greedy, they are so wicked. Wọ́n ti bá èṣù, wọ́n ti bá èṣù, wọ́n ti bá èṣù ní pact tó yẹ pé they don't even care what happens to any Yorùbá children, any Yorùbá soul. So àwa èèyàn la máa jí, aláti jí ibi tá a bá ti ń sùn, ká jíra wa, ká yíra wa lẹ́ẹ̀kan náà pé jí dìde. Mo dẹ̀ tún sọ́jọ́ sí Ẹ bá Olóyè Sunday Igboho, ẹ bá sọ̀rọ̀. Gbogbo nǹkan tó bá ń ṣe, kó bòńkẹ́lẹ́, kó má gbé sórí media. Tẹ bá ti ń má wọn Fúlàní, ẹ máa pa wọn, kẹ máa bò wọ́n mọ́lẹ̀. Tẹ bá ti mú wọn, ẹ máa pa wọn, ẹ máa bò wọ́n mọ́lẹ̀. Ṣé bí nǹkan tẹ bá pariwo làwọn èèyàn máa mọ̀? Bàdíjà tẹ bá máa pariwo, àwọn tó rán wọn ṣẹ́, tó rán wọn ṣẹ́, àwọn tó rán wọn ṣẹ́ pé wọ́n máa ṣe atrocity ilẹ̀ Yorùbá, wọ́n máa orí wọn máa pé. Tẹ bá ti mú wọn, ẹ máa pa wọn, ẹ máa bò wọ́n mọ́lẹ̀. Kó ní kálukú, everybody kó gbáradì, ogun ti dé.
Bàbá mi, eléyìí tí Adétóun tẹ̀ sọ, Adétóun ní kí wọ́n fi mẹ̀kúnnù sílẹ̀, kí wọ́n yéé jí àwọn ọmọ kéékèèké gbé, kọ́ lọ fún àwọn tó jẹ́ olóṣèlú, àwọn lọ́balọ́ba.
Mẹ̀kúnnù náà wọn ní fi mẹ̀kúnnù lẹ̀.
Wáyé tó jẹ́ pé látìgbà tí wọ́n ti mú banditry yìí wọlé láti 2014 àbí 2012, àti ìgbọ́rí pé wọ́n jí gómìnà àbí mínísítà àbí senator kan o, mẹ̀kúnnù yìí náà ń jí gbé.
Ẹ torí báwa mẹ̀kúnnù ti dọ̀tẹ̀ ni à ń wò ní ọjọ́ tí mẹ̀kúnnù bá yarí pé enough is enough, ọjọ́ tí mẹ̀kúnnù bá ti yarí, tá a bá dance to their tunes mọ́, ọjọ́ yẹn lẹ́ everybody máa súnkì.
The same mẹ̀kúnnù yìí náà ló dẹ̀ ń campaign, ló bá wọn campaign, ló ń tẹ̀lé wọn lẹ́yìn. Ẹ̀yin dẹ̀ ni wọ́n fìyà ń jẹ, ẹ̀yin lè bí ń pa.
Ẹ má campaign fún wọn mọ́. Ẹ kúrò lẹ, ẹ sọ fún wọn, ẹ má campaign fún wọn mọ́. Ẹ jẹ́ kó rí wọn pé ara nǹkan tí mo ṣe, tí wọ́n ṣe, tí mo sọ lẹ́ẹ̀kan ni pé they wọ́n ensure pé àwọn èèyàn wà pauperized. Ṣé bẹ́ẹ̀ ni tó bá ń jẹun tó yó, lórí ẹ̀ máa ń pé. Àwọn ọmọ Yorùbá, orí wọn ò pé mọ́ tó
Wọ́n ti febi pa àwọn èèyàn.
Ebi pa wọ́n. Ebi tó ti febi pa wọ́n, wọ́n ti fi ìṣẹ́ ṣe wọ́n.
Wọ́n ń pín òròmọdìyẹ fún àwọn ìyá àgbàlagbà, òròmọdìyẹ wọ́n dẹ̀ ń pín fún wọn lọ́wọ́.
Every time tí a bá pélé báyìí, àwọn èèyàn ní in fact, ṣe rí, àfi tí a bá dìde kí wọ́n fọ Nàìjíríà mọ́, kó fọ ilẹ̀ Yorùbá. Kò tẹ́ sí nǹkan tó kàn mí pẹ̀lú Nàìjíríà, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú Nàìjíríà, ilẹ̀ Yorùbá. Ṣe rí, àwa tá a wà lóyìnbó, wọ́n máa pa ẹ̀, Yorùbá máa pa òwe kan pé adìyẹ bà lókùn.
Ara òrókun, ara òrò adìyẹ.
Ara òrò adìyẹ.
Tó ṣe bí òwe òye bàbá wa.
Tí ilé ò bá Settle, kò sí báwa náà tó kàn ṣe wá ṣe lè balẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tọ́kàn ẹ̀ balẹ̀.
Tọ́rọ́kọ́bọ̀ tọ́rọ́kọ́bọ̀ tó méjì ń bì báyìí, lẹ́nìkan bá sọ ẹ̀wọ̀n máa jẹun látàárọ̀ o, ọmọ òun máa jẹun, wọ́n máa ti lé òun kúrò lé. Ìgbà tí ẹ̀ ń ṣèkà, ẹ̀fún lè ní tibí, ẹ̀fún tọ̀hún, ẹ̀fún, báwo lẹ̀yin náà ṣe fẹ́ ní ọkọ̀
Ní àkójọ.
Nínú ìbò.
Bẹ́ẹ̀ ni.
So it is now or never. It is now or never. Àwọn ìrú ẹkùn ti jáde o. Bó dẹ̀ ṣe jáde, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún Sunday Igboho pé gbogbo nǹkan tó bá ń ṣe, kó bò kẹ́lẹ́, kó má jẹ́ kó déta, kó àwọn ọmọ ẹ̀ kó wọ́n máa gbé kámẹ́rà káàkiri. Ó dáa pé ìyẹn ni kíní sí kó má gbé kámẹ́rà. Ẹ bá ti ń pa wọ́n, ẹ máa bò wọ́n mọ́lẹ̀. Ẹ bá ti ń pa wọ́n, ẹ máa bò wọ́n mọ́lẹ̀. Àwọn ọmọ Ìgbò, ẹ má talẹ̀ fún wọn mọ́. Ẹ má talẹ̀ fọmọ Ìgbò mọ́. Ẹ jọ̀ọ́, torí
Bàbá mi, gbogbo àjèjì tẹ́ ẹ ní, kì í ṣọmọ Ìgbò nìkan, àjèjì àti Haúsá.
Kí lẹ wí?
Mo ní gbogbo àjèjì ní kọ́ máa talẹ̀ fún wọn, kì í tẹ̀ ṣe Ìgbò. Àwọn Haúsá wà nínú ìlú tó ń talẹ̀ fún.
Àjèjì mọ́. Kọ́ má talẹ̀ fàjèjì mọ́. Ẹ má fọ àwọn ọmọ yín ní àjèjì fẹ́ mọ́. Ẹ ó fẹ́ ọmọ Ìgbò, ó ṣe kí ẹ má fọ ọmọ yín ní àjèjì. Kí Yorùbá, ìran Yorùbá tó wá, tí tó bá rí ìran Yorùbá kankan ní Èkìtì, wà rí lọ́yọ̀ọ́. Tó bá rí lọ́yọ̀ọ́, wà rí lọ́ṣun. Tó bá rí lọ́ṣun, wà rí lẹ́kọ̀ọ́. Ó tẹ̀síwá sọ pé òkè o rí kankan Nàìjíríà, Benin wà ń bẹ̀, ìran Yorùbá wà, Togo wà, Ghana, Cuba wà ń bẹ̀. Tó bá tẹ̀ wá jẹ́ pé ìlú òyìnbó lọ, Cuba wà ń bẹ̀, Amẹ́ríkà wà ń bẹ̀, Britain wà ń bẹ̀. Wá ọmọ Yorùbá kan fẹ́. That's the only way we can secure our future and secure our culture and secure our land. Then concerning, on the last note, concerning security, Olóyè Sunday Igboho, ẹ sọ fún un, ẹ má jẹ́ kó rely on ìbílẹ̀ nìkan. Irú àwa tá a wà ní field technology, we can use technology to combat this terrorism. Mo máa ń sọ, I'm telling you before God and man, within 3 months, a lè clear gbogbo àwọn people yìí from our forest with technology. Within 3 months, I'm saying it today. If he needs our help, we are here to help. Within 3 months, we can clear Yoruba land, we can clear our forest with technology, and we are ready to help.
Ó dáa.
And we will help.
Ó dáa.
Agbára Olúwa, Olúwa gbàkóso.
Àmín, àmín, ẹ Yes sir, ẹ ṣeun bàbá wa.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé ma.
Ẹ ṣeun. Ẹ̀yin ènìyàn wa, ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ojú ọkàn gbogbo wa ni o. Bàbá wa Ọ̀jẹ̀tọ́lá Zion, wọ́n ní, "I don't agree with that motion not to marry from another tribe. It is no for me." Ó dáa, gbogbo wa náà láàjọ dá sí ọ̀rọ̀ ilé ni, torí ó jọ kan gbogbo wa ni. Ẹ ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la fi ń wo ètò. Ó kàn mí, ó kàn ọ́, kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan. Òun ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, torí tá a bá ní ká wo ọ̀rọ̀ ṣẹ́rí, ìṣòro tó wà ńlẹ̀ kì í ṣe èní ló bẹ̀rẹ̀ o, ó ti pẹ́, ọjọ́ tó ti pẹ́ ni. Ṣùgbọ́n tí a bá tètè máa sọ, ká máa gbé ìgbésẹ̀, ká máa yanjú ẹ̀ báyìí, ṣé bí a ṣe máa bá a lọ leléyìí? Gẹ́gẹ́ bí ohun táwọn kan máa ń sọ, ẹ adìyẹ láàgùn, ìyẹn ni ò jẹ́ ká mọ̀ ẹ nǹkan tó ti bàjẹ́ fógún ọdún, wọn ò lè fọjọ́ 2 túnṣe. 20 ọdún tó ti bàjẹ́ yẹn, ṣèbí bí wọ́n ṣe ń yan ẹlòmíì sí, tẹ́lòmíì ń kúrò ńbẹ̀ ni wọ́n ń yàn míì sí ló ń kúrò ńbẹ̀. Ẹ rí pé kò sí ìyípadà. 20 ọdún tó ti bàjẹ́ yẹn, àwọn tó ti ṣe sẹ́yìn, kí ni wọ́n rí ṣe sí? Ìgbà tí wọ́n débẹ̀, wọ́n ní wọ́n máa ṣe ni wọ́n sọ. Àwọn náà jẹ́jẹ́ aṣomi, aṣọ̀nà, àṣená, ètò ààbò, ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, kínní kan, wọ́n á ṣàṣọ lọ ilẹ̀ àkún. Wọ́n ṣe ń ṣe bálabàlà tó kálukú ń kúrò ńbẹ̀ náà ni. So ìyẹn ni ká ti continue látàrí insecurity yìí sẹ́. Kò yẹ káàárẹ̀ nìkan sẹ́ kó sọ wípé òun gbégbá ẹ campaign tẹ̀lé wọn lẹ́yìn ìgbà táwọn ọmọ yìí ti wà ń bẹ̀ yìí sẹ́. Ó yẹ kólúkálukú ti fọ́n síta wípé, "Bring back our children, bring back our children." Orin tó yẹ kó wà lẹ́nu everybody nìyẹn, not pé ẹ dìbò fún lágbájá. Ẹ ṣé Òbí ni kí wọ́n sọ ni, àbí Àtìkù ni kí wọ́n dìbò fún ni? Kí ni, who that one help? Ta nìyẹn ràn lọ́wọ́? No, ṣe bí wọ́n ti di election primary báyìí, ṣé ó lọ kó àwọn ọmọ kúrò ńbẹ̀? Ṣó kó àwọn ọmọ kúrò ńbẹ̀? Tẹ́ ẹ bá ṣe àkíyèsí fídíò tí principal ẹ ṣe lánàá towards end, tẹ́ ẹ bá tẹ́tílẹ̀ dáadáa níbi tí wọ́n ti sọ èdè Yorùbá yẹn, wọ́n ní wọ́n ti select ẹlòmíì láàárín àwọn tí wọ́n fẹ́ bẹ́ lórí. Ẹ gbọ́ ni. Ṣèyí Mákindé, àní kí lẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ yìí? Ẹ má fi ẹ̀mí àwọn tí ò ṣẹ̀, innocent people, innocent children, ẹ má fi ẹ̀mí wọn ta fàlà, ẹ má fi ta tẹ́tẹ́ òṣèlú. Ẹ torí Ọlọ́run, òun ni mo fi ń bèrè wípé ọ̀rọ̀ tí Adé tó ń sọ yẹn, ẹ̀yin wọlé bá wa gbà wọlé sẹ́ẹ̀. Ẹ jẹ́ ká rí comment yín wípé ọ̀rọ̀ tí Adé tó ń sọ yìí wípé àní ẹ̀yin banditry, ẹ fi mẹ̀kúnnù sílẹ̀, ẹ lọ bá àwọn tó ń wa kùsà wàtà, wọ́n ní sọ́wọ́ gbogbo àwọn nǹkan tí wọ́n jogún bá, tí wọ́n jòkó tẹ̀ mọ́lẹ̀, tí ó jẹ́ pé àwọn nìkan ni wọ́n fi ń safeguard ara wọn, wọ́n ń kó sábẹ́ agbádá lọ sí party tí wọn ò kó jáde yẹn. Tó bá jẹ́ pé àwọn ló kàn, àwọn ni wọ́n jí gbé ni, wọ́n á kó jáde. Gbogbo nǹkan tó wà nínú ìlú gan ni wọ́n á kó jáde, wọ́n á kó gbogbo òòṣà tó wà ńlẹ̀ ni wọ́n á kó jáde. Ṣùgbọ́n báyìí, ó ti jẹ́ pé ọmọ kò lè yàn, kò sẹ́ni tó dìde, kò sẹ́ni tó dáhùn. Gbogbo àwọn warlord Ìbàdàn, gbogbo jagunjagun ilẹ̀ Yorùbá, ẹ̀yin dà? Àsìkò tá a nílò yín ni. Àwọn ọmọ wọ̀nyí, àwọn ọmọ Yorùbá lélẹ́yìí. Eléyìí ti kọjá ẹ ṣèbí Benue ni, ṣèbí Port Harcourt ni wọ́n ti jí wọn gbé. Ilẹ̀ Yorùbá lélẹ́yìí. Tá a bá dìde ká gbé ìgbésẹ̀ báyìí, ṣe rí, mo sọ wípé ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó dàbí ọ̀rọ̀ àwọn ọmọ Chibok o. Ẹ má jẹ́ kí wọ́n sọ ọ̀rọ̀ yìí di ọ̀rọ̀ àwọn ọmọ Chibok o. À ń tẹnu mọ́ o, this is pure politics. Òṣèlú ni wọ́n fi àwọn ọmọ wọ̀nyẹn ń play o.
Torí tẹ́ ẹ bá wò ó, ṣe ó ṣe ọ̀rọ̀ wọn declare presidency, àwọn declare presidency lọ́yọ̀ọ́. Kí ló dé? Kí ló fà á tí wọ́n fi lọ kó àwọn ọmọ? Ẹ má fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ, ẹ má fi ta tẹ́tẹ́ olóṣèlú. Èyí tó bá fẹ́ gbé àpótí nínú yín, kó lọ gbé ọmọ ẹ̀ wá. Ẹ lọ sí àwọn orílẹ̀-èdè kó àwọn ọmọ yín sí, ẹ lọ kó àwọn ọmọ yín wálé, kẹ́ ẹ fi wọ́n wá play political, kẹ́ ẹ fi wọ́n wá play tẹ́tẹ́ olóṣèlú. Kí ló dé? Bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ṣe bọ́ pé ní ọdún kọjá la ti ń pariwo wọ́n ń wọlé sọ́yọ́, wọ́n ń wọlé sọ́yọ́. Oríṣiríṣi àwọn mọ́tò Dangote, bí wọ́n ṣe ń kó wọlé sọ́yọ́ nìyẹn. Ní Ìbàdàn tí wọ́n ti ṣe fídíò ẹ̀, adẹ̀ ń ṣe à ń fi hàn wá lẹ́ẹ̀ní yìí báyìí. Tẹ́ ẹ bá rí adúrú mọ́tò Dangote tí wọ́n fi rù wọ́n wọlé sí ìlú Ìlọrin, ìlú Ìlọrin ó jìnnà síná, ó súnmọ́ àlùjọ náà. Wọ́n kó wọlé bàbí báyìí ni. Ẹ̀yin tẹ́ ẹ bá tí rí ètò yìí wà lórí Àṣàkẹ́ TV, á play fún wa náà ní lórí ètò yìí lẹ́nu. Tí arákùnrin yẹn ni pé àwọn olébùkún wọ̀nyí, wọ́n máa ti kó wọn wọlé, wọ́n ń ṣe fídíò. Àràkọ́tà máa ń sọ nìyẹn. Ẹ̀ ń rí ikú tó fẹ́ pa yín báyìí, ẹ̀ ń ṣe fídíò ẹ̀. Ṣé ẹ mọ̀ wípé bí wọ́n ṣe kó wọn wá wọlé yẹn, wọn ò kó wọn wá wọlé wá kí yín àbí wá àlejò ọlọ́mọ èké, àlejò ọ̀ràn ni. Tírélà wọn tí wọ́n ń dín wọlé yẹn, àlejò ọ̀ràn pọ́nbélé gidi ni. Wọ́n wá ṣe fídíò wọn, wọ́n ti kó wọn wá wọlé o, ẹ wò wọ́n bọ́ ṣe pọ̀ o, ọ̀bẹ ń jábọ́ lọ́wọ́ wọn o, àdá ń jábọ́ lọ́wọ́ wọn, wọ́n dẹ̀ ṣe fídíò wọn. Ara àwọn kan tá ti sọ tẹ́lẹ̀ nìyẹn. Tẹ́ ẹ bá ti rí wọn, àní ẹ má ṣe fídíò wọn mọ́sẹ̀ wípé gbogbo ará ìlú ni kó ó yẹ alẹ́lẹ́ padà bọ́lẹ̀ tí ń bọ̀, ẹ lè wọlé síbí. Níbo ni wọ́n ń lọ? Bo ni wọ́n fẹ́ dé sí? Ilé wo ni wọ́n wọ̀? Ilẹ̀ dẹ̀ ti ṣú. Bí wọ́n ṣe ń bọ́lẹ̀ yẹn báyìí ni wọ́n ń fọ́ká, wọ́n máa fọ́nká báyìí sáàárín ìlú ni. Ìlú tó ní database, wọ́n géèyàn lórí, kò sí tó fẹ́ wá sí. Pẹ̀lú ọ̀kadà wọn ni wọ́n ti dì wá wọlé. Orílẹ̀-èdè wo ni gbogbo àwọn nǹkan wọ̀nyí ti ń ṣẹlẹ̀? Wọn ò ní ID card, wọn ò ní ìwé ìdánimọ̀ kankan, wọ́n dẹ̀ gbé machine sọ́sẹ́sẹ̀. Kì í ṣe pé bí wọ́n train wọn, kì í ṣe pé bóyá ó ní ọ́fíìsì kan tí wọ́n ti gba ticket, tí wọ́n ti gba plate number, kì í ṣe wípé bóyá ó ní nǹkan tí wọ́n gbé sílẹ̀ wípé òkè o, tí nǹkan bá ṣẹlẹ̀, òbí tẹ máa wá mi sílẹ̀ léyìí. Ẹ kò lè kùgìrì gbé mọ́tò sídìí ní ìlú òyìnbó kẹ ní ẹ̀ ń ṣe Uber bí ẹ̀ ń ṣe taxi láì jẹ́ pé bóyá ẹ register. Ẹ dẹ̀ wá ní ìlú yìí máa ṣiṣẹ́ pẹ̀lú irú ìgbésẹ̀ àwọn ètò tí wọ́n ń ṣe yìí, pẹ̀lú oríṣiríṣi olúkálùkù kan ń ṣe nǹkan tó bá wù ú. Báwo ni irú ìlú yẹn ṣe fẹ́ work? Ẹ́ so ẹ mọ̀ wípé bọ́ ṣe kó wọn wá wọlé yẹn, àwọn tó fẹ́ dìbò lẹ́wọ̀n yẹn o, bọ́ ṣe wà yẹn, automatically ni wọ́n ti ṣe voters card fún wọn bẹ́ẹ̀ yẹn. Kí ló dé pé lásìkò ìbò yìí báyìí ni wàhálà, rògbòdìyàn lọ́tún lọ́sì ló máa ń ṣẹlẹ̀? Kí ló dé, ẹ̀yin adarí, ẹ̀yin olóṣèlú? Kí ló dé tẹ̀ ń ṣe léyìí fún ará ìlú? Ṣé ara àwọn àdéhùn tẹ́ ṣe pé ẹ fẹ́ tùlù ṣe náà lélẹ́yìí? Ṣé ọ̀nà àti tùlù ṣe lélẹ́yìí tẹ́ ń ṣe yìí ni? Àbí ẹ̀ ń pa ìlú rẹ́, tàbí ẹ̀ ń pa àwọn èèyàn tí ò ṣe, àwọn èèyàn tó tẹ̀ rí ìgbé ayé gidi gbé tẹ́lẹ̀, tó sí oúnjẹ nínú, tó sí nǹkan kan, kò sówó lọ́wọ́? Èló ni wọ́n ń san fún owó oṣù fún òṣìṣẹ́? Owó tẹ̀ ń fún àwọn repentant boko àbí repentant boko ó ju owó tẹ̀ ń fún òṣìṣẹ́ fẹ̀yìntì tó ti lo 35 ọdún lẹ́nu iṣẹ́, 35 years tí wọ́n ti lò lẹ́nu iṣẹ́. Owó tẹ̀ ń fún àwọn repentant boko ó ju owó inspector general of police tó bá retire, ó ju owó headmaster tó bá retire, ó ju owó principal tó bá retire. Èló lẹ̀ ń fún wọn? 1.5 million. Ẹ̀ ń fún àwọn agbésùnmọ̀mí pé wọ́n ti rehabilitate wọn, wọ́n ti graduate to 3 million each. Ẹ dẹ̀ ní irú ìlú yẹn ó máa ṣiṣẹ́. Òun nìyẹn àdé tó ti sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní oríṣiríṣi àwọn nǹkan sọ́wọ́ tẹ́ ẹ ò lò báyìí, bóyá kí wọ́n máa wá fún yín. Tó bá ti wá fún yín, ẹ̀ ẹ́ kó jáde, àwọn máa jáde kíákíá ni. Jọ̀dá fẹ́ ṣe léyìí dá. Ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ọba Ghandi, wọ́n gbéra o, wọ́n lọ ṣe àbẹ̀wò sí àwọn èèyàn tí nǹkan ṣẹlẹ̀ sí níbi tí wọ́n ti jí àwọn èèyàn gbé. Wọ́n sọ̀rọ̀, Ọba Ṣọ̀ún sọ̀rọ̀ o. Ẹ jẹ́ ká fi ohùn sí kẹ́ bá wa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn bí ìṣẹ̀lẹ̀ yẹn bó ṣe ṣẹlẹ̀.
Kò jẹ́ kí a lè sùn dáadáa nítorí ẹ̀yin nìkan kọ́ ló kàn. Ọmọ yín, ọmọ gbogbo wa náà ni. Gbogbo yín ọmọ mi náà lẹ́yìn tó ẹ̀yin nìkan kọ́ ló kàn. Èmi ò sí nǹkan tó dé mo fi pẹ́ láti wá òun bẹ́ẹ̀ yóò sí ìdájọ́ sùn dáadáa. Nítorí ẹ̀yin ni mo ṣe ń bọ̀. Mi ò tí ì délé, mi ò rẹ̀ tí ìyá àtẹ wa náà ni. Gbogbo yín ọmọ mi náà lẹ́yìn tó. Èmi ò sí nǹkan tó dé tó mo fi pẹ́ láti wá òun bẹ́ẹ̀ yóò sí ìdájọ́ mo kí baálẹ̀ yìí. Bí mo ṣe ń bọ̀ gbogbo ìṣẹ̀lẹ̀ yìí, mi ò tí ì délé, mi ò rẹ̀ tí ìyá agbára Ọlọ́run ibi ìmọ̀ kọ́kọ́ ìjọba nítorí ọ̀rọ̀ yìí ṣe takuntakun ó kọ̀ wọ́n lórí ó bẹ́ẹ̀ dàgbà lẹ́nu láti rí pé ó lọ jù. Mo kí baálẹ̀ yìí tí agbára Ọlọ́run gbogbo ìṣẹ̀lẹ̀ yìí sí ìgbàgbọ́ ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run. Ìjọba tó ṣẹlẹ̀ ó ń ṣe takuntakun bàbá lórí ọ̀rọ̀ yìí ṣùgbọ́n láti rí pé ó lè máa yanjú ní agbára Ọlọ́run. Àwọn tí sí ìtàjẹ̀sílẹ̀ kankan mọ́ ní agbára Ọlọ́run. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ ilé tó ṣẹlẹ̀ Bọ́lá Tinubu tó bá wà nínú jẹ́ kan, ẹgbẹ́ pé wọ́n kò fi wá síbẹ̀, ibi ilé àìfẹ́ yìí síbẹ̀. Ẹ wo gbogbo àwọn tí àwọn sójà tí wọ́n kó ibi wọn wà sílẹ̀. Àwọn sójà tó tẹ̀lé wọn lọ́wọ́ president, kò sí sójà tó lè ṣe Bọ́lá Tinubu, president àwọn ọ̀dọ́ ẹgbẹ́ tí wọ́n kò fi wá sílẹ̀. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ president Bọ́lá Tinubu. Àwọn sójà tí wọ́n kó ibi, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn sójà tó tẹ̀lé wọn wá. Kò sí sójà tó lè ṣe kankan tí president ò bá àwọn náà wọ́n lọ sí ká wọn lára gan ni. So a fẹ́ dúpẹ́ lọ́wọ́ president wa. Àwọn náà ni wọ́n ṣe negotiation on Aṣíwájú Bọ́lá Tinubu. Our behalf. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa tí wọ́n kó Ẹnjìnìà Olúṣèyí Mákindé wọ́n sílẹ̀. Nítorí àwọn náà yóò jẹ́ kí ọ̀rọ̀ yóò ká wọn lára gan ni. Yà sí ọ̀rọ̀ yìí o. Àti wípé ọ̀rọ̀ àwọn náà ni wọ́n ṣe negotiation on gbogbo ọmọ Nàìjíríà yìí our behalf láti rí pé gbogbo àwọn tí wọ́n kò ní ó kàn wọ́n fi wọ́n sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ibi wọ́n ti gbàdúrà fún yín náà. Tó yà sí ọ̀rọ̀ yìí, àwọn àdúrà yìí kò ní já sásán. Nàìjíríà àgbàgbọ́ ibi ní àìpẹ́ yìí gbogbo ọmọ Nàìjíríà yóò ti máa yẹ òkè àwọn ọmọ wa wá padà, ọ̀rọ̀ yìí àwọn ọkọ wa wá padà, ọ̀pọ̀lọpọ̀ ibi wọ́n ti gbàdúrà fún yín náà. Àwọn àdúrà yìí kò fi já sásán. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn soldiers gbogbo ọ̀rọ̀ náà tí àwọn náà tí wọ́n dúró àwọn ọmọ wa wá padà tí ó sì wá ọkọ wa wá padà àwọn náà organize ìyàwó wa àlàáfíà dé gbogbo àwọn ọlọ́pàá àwọn àkọ́kọ́ sí agbára Ọlọ́run. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn soldiers gbogbo wọn ní ọ̀rọ̀ yìí ó kàn tí àwọn náà tí wọ́n dúró wọ́n lè sọ fún mi nísìnyí pé àwọn tí ó sì wá àwọn service àwọn sọ̀rọ̀ ìyànà àwọn náà organize ní àṣùwá ní àpò. So gbogbo àwọn ọlọ́pàá àwọn àmọ̀tẹ́kùn gan ó lè tù wá ó kọ́ wá lórí service chiefs gbogbo wọn ní ọ̀rọ̀ yìí ó kàn. Mo sì sọ pé wọ́n lè sọ fún mi nísìnyí pé àwọn tí bọ̀ lọ́la àwọn service chiefs gbogbo padà sókè mọ́sọ̀ tó wọn bá wá ní ọ̀la ní àpò. So ọ̀rọ̀ yìí láti ó kàn wá gan ó lè tù wá ó kọ́ wá lómi gan ni. À ń jẹ́ ní support wa mo sì sọ pé pẹ̀lú gbogbo akitiyan tí a ti lọ sí àfọ wọn sì bọ̀ náà ni a sì bọ̀ padà sókè mọ́sọ̀ bí àlàáfíà kí ó lè wà láti jẹ́ kí ẹ̀rọ ẹgbẹ́ ẹ̀ dá wà. Ìrètí wa ní support wa pẹ̀lú gbogbo akitiyan tí a lè ṣe, gbogbo ẹ̀ náà ni à ń ṣe. Kí àlàáfíà nítorí ọ̀rọ̀ yìí kí ó lè wà gbogbo àlàáfíà gbogbo wa. Ẹ̀yin ṣe mọ̀ wípé àwọn náà máa ń sọ àwọn Ògbómọ̀ṣọ́ pé ìrètí wa sísọ kì í já sí asán. Ìrètí wa kò ní já sí àfikọ́jú wa nítorí ọ̀rọ̀ gbogbo àlùkà. Ẹ jẹ́ pé àwọn náà máa ń sọ àwọn Ògbómọ̀ṣọ́ yìí ní wọn àwọn ní ó tó sì ní yàwó. Ó kọ́ ní sọ pé ọ̀rọ̀ náà àfikún tí wa. Principal ló ń sọ̀rọ̀ lórí blọọkì àpapọ̀ wà níbí. Lórí Facebook ni wọn àwọn ní principal ọdún kò sọ ìṣẹ́ni pé ọ̀rọ̀ náà ló kọ́ gbogbo wa. Wọn ò mọ principal ló sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ sí wa lọ́dà ló sí lórí Facebook yìí ọgbà pé níbi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa wípé kò sẹ́ni tó yà sí wa. Mi ò fẹ́ kí ẹrù bẹ́ẹ̀ àyíká sí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ó ká wa lára sí wa lọ́dà ló sọ. Níbi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ibi kò sẹ́ni tó yà sí wa. Mi ò fẹ́ kí ẹrù bẹ́ẹ̀.
Sí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ó ká wa lára gan.
Gbogbo wa ti mọ̀ ìyàwó sọ́nù sí àjọ máa bá yín ṣe àjọyọ̀ lágbára Ọlọ́run, máa bá yín ṣe àjọyọ̀ ní agbára Ọlọ́run. Ọlọ́run á ràn yín lọ́wọ́ nítorí I can imagine what you are going through.
Gbogbo ọ̀nà tí mo dá Àjọ máa bá yín ṣe àjọyọ̀ lágbára máa bá yín ṣe àjọyọ̀ ní agbára Ọlọ́run.
Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ìròyìn ayọ̀ la máa gbọ́ ní orí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí
Ọlọ́run á ràn yín lọ́wọ́ nítorí I can imagine what you are going through.
Gbogbo wa ló ṣẹlẹ̀ sí o. Ló ṣẹlẹ̀ sí. Ìbálẹ̀ ìbánisọ̀rọ̀ ní ìlú ìlú
Sọ̀rọ̀ náà wọ́n dé tó wọ́n ṣe ìlú ìlú la máa gbọ́ sí orí àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí.
ìlà wa ìyá lọ fẹ́ So
Gbogbo ìṣẹ̀lẹ̀ sí o. Gbogbo wa pátápátá ló ṣẹlẹ̀ sí.
gbogbo Ọ̀rọ̀ ó bà wá nínú jẹ́.
Látẹ̀ ìbánisọ̀rọ̀ ní ẹgbẹ́ yìí náà ní pé gbogbo tẹ̀yà àti Yorùbá ní ìlànà ìyá lẹ́sẹ̀.
Gbogbo àwọn tó ṣẹlẹ̀ sí ọmọ wa Àwọn èèyàn ń gbàdúrà Nítorí Ọlọ́run á gbọ́ àdúrà.
Sọ̀rọ̀ àgbàdo àgbà pé alẹ́ ìta lọ́kọ̀ òun tó gbogbo ọ̀rọ̀ ọ̀rọ̀ ó bà wá nínú jẹ́.
Celebrate with every
Torí gbogbo àwọn tó ṣẹlẹ̀ sí ọmọ wa náà nínú jẹ́. Gbogbo àwọn èèyàn ń gbàdúrà gan-an.
Ṣùgbọ́n ní sọ fún wa, gọ́ọ̀mẹ̀ntì ń ṣe a lot of things.
Ọlọ́run á gbọ́
Nígbà tí rí results nígbà míì,
Celebrate with every ní agbára
wọ́n bẹ̀ wọ́n bẹ̀ wọ́n kò fi wálẹ̀ ní agbára Ọlọ́run.
Ṣùgbọ́n mo sọ fún wa, gọ́ọ̀mẹ̀ntì ń ṣe a lot of things. Kò ṣe wọn tó dábàá tí result Agbára ń gbé wọn lẹ̀ wọn fi wálẹ̀.
Àwa náà lọ́mọ. Àwọn ọmọ náà dẹ̀ wá ní agbára Ọlọ́run. Àti máa tọ́jú ní agbára Ọlọ́run. Alájọbí kalẹ̀ ní agbára Ọlọ́run.
Tí àwọn ọmọ tẹ̀tẹ̀lẹ̀.
Ọtí afẹ́kàwé.
Àwa náà lọ́mọ.
Gómìnà wa táwọn obìnrin wọ́n ṣe nǹkan tí wọ́n
Ní àjọpá àwọn ọmọ náà dẹ̀ ńlá ńlá
a gbọ́ pé àwọn náà ń bọ̀ nínú wọ́n ń bọ̀ lọ́sàn
ní agbára náà ní agbára náà ọtí afẹ́kàwé.
wọ́n ń ṣe Lẹ́yìn tí lọ pé
Gómìnà wa táwọn obìnrin wọ́n ṣe nǹkan tí wọ́n lè ṣe.
ti apẹ́ Wọ́n fi wálẹ̀ sí
A gbọ́ pé àwọn náà ń bọ̀ nínú tó ń bọ̀ lọ́sàn náà wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́yìn Tí lọ pé ìgbà tí ó ti yọjú sí ti apẹ́ tó máa dàbí pé ó fi wálẹ̀ sí
wọ́n yà sí ibi tí àwa wọn náà wò gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Nítorí àwọn tí ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ̀ àwọn èèyàn lọ sókè.
àwa wọ́n yà sí ibi tí àwa Wọn náà wọ́n tó ṣẹlẹ̀.
A ní wọ́n fún àwọn oúnjẹ kékeré wa.
Nítorí àmọ́ pé ọ̀pọ̀lọpọ̀ yìí wọn tẹ̀ lọ iṣẹ́ mọ́ àwọn èèyàn lọ sókè.
Nǹkan tó ṣẹlẹ̀ Ṣùgbọ́n a ní láti ṣe nítorí pé àmọ́ ọ̀pọ̀lọpọ̀ òjò lọ, wọn ò ní lọ wọn ò ní lọ òjò, wọn ò ní ṣe nǹkan kan.
A ní kí wọ́n fún àwọn oúnjẹ kékeré
Nítorí wọ́n ṣe ń jẹ́ tó ní wàhálà yìí lọ́fẹ́ ṣe lọ́fẹ́ dúró sí
nǹkan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n a ní láti ṣe yẹn nítorí pé ọ̀pọ̀lọpọ̀ òjò lọ lọ wọn lọ òjò wọn ṣe nǹkan kan.
Àkúrẹ̀ síbẹ̀ ẹ má sọ̀rọ̀ wa ọba tó kún lábẹ́ máa fi
Nítorí ọ̀rọ̀ ṣe pé tó ní wàhálà yìí lọ́bẹ̀ ṣe wọ́n
ìrànlọ́wọ́ tá a bá sì ṣe àṣe, ṣùgbọ́n àmọ́ láìpẹ́ láì ní agbára Ọlọ́run Kí ọ̀sẹ̀ ní agbára Ọlọ́run àdúrà bá gbà mí ẹ̀rọ
Àkúrẹ̀ síbẹ̀ o ká má sanwó wa lásán. Lábẹ́ bá pè fèrè
kí Ọlọ́run jẹ́ ọ̀sẹ̀
Okay.
ìrànlọ́wọ́ tó bá lè ṣe
tó máa gbọ́.
Àṣe, ṣùgbọ́n àmọ̀dé láìpẹ́ láì jẹ́ ní agbára Ọlọ́run kí ọ̀sẹ̀ ní agbára Ọlọ́run àdúrà bá gbà mí ẹ̀rọ
Ìrẹsì.
Á sì ju àánú ẹ̀
kí Ọlọ́run yìí jẹ́ ọ̀sẹ̀ kìí sí abẹ́rẹ́.
Tó bá wù ú
Aṣíjú àánú ẹ̀, aṣíjú àánú ẹ̀.
tó bá wù ú Bá mi gbé àwọn sí ibi tí ó máa fẹ́ lọ
Àìsí máa
Ọlọ́run ọba tó fún wa.
Sọ pé ọkọ̀ àwọn ọwọ́ òun ló wà.
Àwọn tí ẹnì kankan bá ní ìbéèrè.
Òun jáde sí
Wọ́n ní bóyá ẹnìkan lè lọ́rọ̀ tó fẹ́ sọ.
Láti bá mi gbé àmì sí ibi tí ó máa fún wọn gbogbo wa tí
Wọ́n ní bóyá ẹnìkan lè lọ́rọ̀ tó fẹ́ sọ nínú yìí.
Láti sọ ìjọba náà.
Kílẹ̀ sọ.
Ah, ọ̀rọ̀ wo ni káwọn ìyá oníyàá wá sọ báyìí? Wọ́n á lè bá wọn kó ìrẹsì dání wá.
Láti sọ ìjọba náà.
Àti tí ọkùnrin àbá tó dé àwọn kan wọ́n wà ní ogbó láti ọjọ́ yìí òjò rọ̀
Gómìnà wa àwọn náà tí wọ́n lè ṣe láti orí presidency lórí ìyàwó ẹ̀ àbí àwọn tí ẹbí rẹ̀ ò lè jù sẹ́ni tí ó lè dàbí àwọn
ìsẹ̀ irú ẹ̀
Ìyá abiyamọ ni ìyàwó gómìnà.
Gbà lọ́dọ̀ àwọn àdúrà nìkan lórí àwọn àti àwọn
látọgbẹ́
Ìrísẹ̀.
Kò sẹ́ni tí irú ẹ̀ lè wọ́n ṣe àti wọ́n lè ṣe sí ẹni tí irú ẹ̀ wọ́n bá àwọn ẹ̀yẹ sọ̀rọ̀. Àdúrà àgbà lọ́sà àgbà àdúrà nìkan.
Ó máa yọrí sí.
Gómìnà wa àti àwọn
Wọ́n bá wọn sọ̀rọ̀, wọn ò fi wọ́n sílẹ̀, wọn ò fi wọ́n sílẹ̀.
agbègbè wa àti gbogbo wọn. Gbogbo wọn ló ṣe ipa tí wọ́n lè ṣe. Wọ́n bá àwọn ẹ̀yẹ sọ̀rọ̀. Tó máa yọrí sí, tó máa yọrí sí. Wọ́n bá wọn sọ̀rọ̀, wọn ò fi wọ́n sílẹ̀, wọn ò fi wọ́n sílẹ̀.
Ẹ ṣé bàbá, adúpẹ́ gidigidi gan lọ́wọ́ yín bàbá lórúkọ Jésù. Ẹ̀kọ́ àdúpẹ́ jù, adúpẹ́ gan àwọn olóore pé ẹ gbàgbé wa lórí àfihàn pé tó bá sẹ́nà ní àdúrà àwọn ẹ̀sẹ̀ wa sẹ́nà ní nígbà tá a gbọ́ ọ̀rọ̀ lẹ́nu inú wa dùn, ayọ̀ wa kún. Ọlọ́run ló kún sí
Ọlọ́run ọba kò ní kí wọ́n
Ọlọ́run kò ṣàánú fún wa. Ṣùgbọ́n bá jí àwọn èèyàn gbé níbẹ̀ yẹn, gọ́ọ̀mẹ̀ntì tàbí àwọn ọba wọn ò ní mọ̀ wípé ó yẹ kán ṣe nǹkan fún àwọn ará ìlú. Wọ́n náà ti gbé ìrẹsì wá, wọ́n fẹ́ lọ kó ìrẹsì nínú ọkọ̀ báyìí. Ká lọ kó ìrẹsì jáde nínú ọkọ̀ lókù. Àwọn aṣáà jẹun. Ẹ ṣé o, ẹ kú ìdìde o, kábíyèsí o. Ṣé bá wa gbọ́ gbogbo àlàyé tí wọ́n ṣe, ẹ̀yin ènìyàn wa, ẹ jọ̀ọ́, ṣé wà ń bí? Tẹ́ bá gbọ́, ẹ jẹ́ ká rí comment yín o. Wọ́n lọ ṣe àbẹ̀wò fún àwọn ìyá bàbá tí wọ́n jí lọ́mọ gbé lọ. Ẹ bá wa gbọ́ nǹkan tí ọba Ghandi, ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, àlàyé tí wọ́n ń ṣe kalẹ̀. Wọ́n ní wọn ò gbàgbé wọn níbẹ̀ yẹn o, pé wọ́n ń ṣiṣẹ́ lé lórí, iṣẹ́ ń lọ.
Láti lè rí i pé wọ́n á gba àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ yẹn jáde. Àmọ́ wọ́n ní kó má dàbí pé àwọn kọ̀ ṣánwọ́ wá síbẹ̀, wípé àwọn bá wọn mú àwọn ẹ̀bùn kéékèèké kan dání bí ìrẹsì, wọ́n á gbé jáde, wọ́n á pín fún àwọn ìyá àti àwọn bàbá tí wọ́n jí lọ́mọ gbé lọ. Èní kọ́ ló pé ọjọ́ 15. Ó dà pé wọ́n sọ wọ́n náà àwọn ò sí ńlé. Àwọn TESCOM, àwọn náà ò sí ńlé. Àwọn NUT, àwọn náà ò sí ńlé. Ìyàwó Ṣèyí Mákindé, òun náà ò sí ńlé. Minister of Education, òun náà ò sí ńlé. Kábíyèsí Ọba Ghandi, wọn náà wọ́n ṣẹ̀dé ní ẹ̀ka àbọ̀. Kábíyèsí o, ìbàforí adé o. Ṣe rí nǹkan tó jù tó ń jẹ àwa lógún báyìí ni bí àwọn ọmọ lọ́mọ bí wọ́n ṣe fẹ́ jáde. Thank God, ẹni ẹ rí Facebook ìyá principal tí wọ́n sọ̀rọ̀ àti ẹ̀dúpẹ́, ẹ rí ẹgbọ́n nǹkan tí wọ́n sọ. Wọ́n ní ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, ẹ̀yin lọ́ba lọ́ba, wọ́n ní kẹ́ ẹ dìde, wọ́n ní kẹ́ ẹ dákun pé kẹ́ ẹ ran àwọn lọ́wọ́, ẹ má jẹ́ kí wọ́n pa àwọn. Nígbà
Ẹ̀yin olólùfẹ́ ẹ wò, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ó dàbọ̀.